Ẹ má sì jẹ́ ká fi kà san ire. Èèyàn tó bá ṣe ń tó dùn mọ́ wa ká sọ pé Rótìmí Mákindé làwa ń béèrè ṣe bá wà rí. Ó gbìyànjú lásìkò rẹ̀ la ṣe ń wá. Ẹ má sì jẹ́ ká fi kà san ire. Èèyàn tó bá ṣe ń tó dùn mọ́ wa ká sọ pé Rótìmí Mákindé làwa ń béèrè ṣe bá wà rí. Ó gbìyànjú lásìkò rẹ̀ la ṣe ń wá. Ohun tí mò ń wí, ọgbọ́n lọ̀rọ̀ ayé gbà o. Ìgbà tó dé ń sálà ń lòye, ká má gbàgbé ìyẹn tó ṣe tó gbìyànjú, ká má kí Rótìmí Mákindé làwa ń béèrè iṣẹ́ bá wa rí. Ẹ má ṣe jẹ́ ká fi kà san ire. Èèyàn tó bá ṣe tó dùn mọ́ wa ká sọ pé Rótìmí Mákindé làwa ń béèrè iṣẹ́ bá wa rí. Ó gbìyànjú lásìkò rẹ̀ la ṣe ń wá. Àkàndá, ológbò tí ò gbélé mọ́ ni wọ́n ń pè lẹ́hànà.
Ó ti yá dìgbòlugi.
Ajá tó rólówó ẹ̀ tí ń gbó ni wọ́n ń pè ń dìgbòlugi.
Ọmọ àlè ajá nù.
Jẹ́jẹ́ mi ni mò ń kọjá lọ láàrin ìgboro ìlú Ilé-Ifẹ̀ ni mo wá ń wo billboard Máyégún of Ifẹ̀ wàrà, Honourable Rótìmí Mákindé.
Go on. Mákindé.
Mo ní Ilé-Ifẹ̀ sọ nǹkan ròdòròdó nù.
Káàsà.
Síbí ń jọ àjùbàlà níran àdágbó, njó ogun bá lè là níran alágídí ọmọ.
Ó ti lọ.
Béèyàn bá mú kíkan kò ní mu dídùn lọ́sàn.
Káàbọ̀ Àkàndá.
Ìtàn nàkí lójú wa òkúkú tó.
Àbí?
A lè sọ díẹ̀ bó bá ṣe tọgbọ́. Ọjọ́ ṣe títí ọjọ́ ń tẹnu bọ́pọ̀, òòrùn ṣe títí òòrùn rí bí àti wọ̀.
Bí àti wọ̀.
Ọjọ́ náà rí bí àná o tá a dìbò fún Honourable Rótìmí Mákindé kóre sojú wa nílé ìgbìmọ̀ aṣojú ṣòfin, one of the best representatives tá a ní nílẹ̀ yìí so far.
Mákindé. Abẹ́ gbàgbé.
Máyégún sojú Ifẹ̀ Federal Constituency dáadáa.
Àsìròyìn ẹ̀.
Ọmọ Mákindé lọ́jà mọ̀ wípé ojú òsè fi mọ̀ wà ẹ̀dá, inú ẹ̀dá ọ̀dà bí òde.
Kí ni?
Àsìwá gbọ́ kúkú òjò dámi inú agbádá nù bí o. Àṣẹ́gun náà aṣọ fìlọ̀ká àbọ̀nù.
Káàbọ̀ Àkàndá.
Náì náì àrí náì fìlọ̀ká àbọ̀ ló sì ti sọnù yìí.
Àrí. Àrùn.
Àtòrí ọbẹ̀ ẹ̀yìn ọwọ́ àdàtòjú ọwọ́ nù.
Káì.
Ọ̀rọ̀ wa wá dọ̀tajà tán ronú.
Àṣìṣe ńlá.
Délé o tó kawó. Àbámọ̀ lọ́gbẹ̀yìn ọ̀rọ̀ wa.
Ìkànnì.
Ọ̀rọ̀ wa wá dàbí ẹni tó fajẹ́ ẹ̀ẹ́dẹ́gbẹ́ kòkò tó wá lọ rí dúró lókèrè tí ń wòran sáà tí ìpàdánù olóore wa.
Ó ti pàdánù.
Alájà ń lòsùn àrírọ̀bọ sọ́bù tí mọ̀ fanilásọ̀yà. Rótìmí Mákindé gbọ́n sásá bí àṣàrùn mùsèmùsè rẹ̀ ọ̀dá músẹ́músẹ́.
Owó ẹ̀ ó yẹ kẹ̀kẹ́.
Irú iyọ̀ tí ò pé méjì léèpẹ̀.
Níbo lọ́ ti rí?
Irú káńtọ̀ sọ̀wọ́n láwùjọ òkúta.
Ó ti rí nù.
Ọ̀jọ̀gbọ́n onímọ̀ ìjìnlẹ̀, oníṣòwò pàtàkì tí ó gbàgbé orísun, ògúnná gbòǹgbò tí dátọ́ lẹ́nu ìgbé nínú olóṣèlú ilẹ̀ yìí, akọni níwájú ọmọ ojo, akitì lákẹ́gbẹ́ lójú ogun, ọwẹ́ ọyán kankan, ó ṣe fọwọ́ sọ̀yà fún torí pé kì í dání kulẹ̀.
Ó ní o. Ó dáńtọ́. Ọmọ Mákindé. Bẹ́ẹ̀ni.
Mo rántí dáadáa ńgbà tó sojú wa nílé ìgbìmọ̀ aṣojú ṣòfin Àbújá, Federal House of Representatives.
Lọ́jọ́ náà lọ́hùn. Wá ìgbàgbé.
Kì í so olóṣèlú I support the motion bí ti mú àbá wá ní gbé àbá lẹ́sẹ̀ nílé ìgbìmọ̀.
Bẹ́ẹ̀ni, takàbá.
Ó ṣe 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 ọ̀rán tí àwọn òṣèré tíátà nínú bill tó pass nílé ìgbìmọ̀ aṣojú ṣòfin. Kì í so olóṣèlú alárìíjẹ.
Níbo?
Owó ìlú sì kọ́ lọ́wọ́ lọ ilé ìgbìmọ̀.
Ṣé bó ti ní tiẹ̀?
Àkùrọ̀ Rótìmí ti lómi tẹ́lẹ̀ kójò tó rọ̀ sí.
Fọ́fọ́.
A successful businessman. Kákẹ́ sọ wípé ẹja àrùn ní mú gbajúmọ̀ jẹkù ló lọ́rọ̀ òṣèlú fún Honourable Rótìmí Mákindé.
Pé kí ni?
Ẹ̀rẹ̀ ni ní mú ní jẹ̀dí ni.
Iṣu ẹni kọ́.
Àìsó bàbá ló mẹ́yẹ wá jẹ̀gbá.
Máa múni tọ́
Ipò tí mẹ̀kúnnù èló wà ló mú Rótìmí Mákindé lọ́kàn tó lọ sílé ìgbìmọ̀ aṣojú ṣòfin.
Kò tẹ́ lọ́rùn. Ṣẹ̀ráyé o.
Kò sì fìgbà kankan fi Ilé Ifẹ̀ sílẹ̀. Ọjọ́ díẹ̀ nílùú Àbújá, ọjọ́ díẹ̀ nílùú Ilé Ifẹ̀ ni.
Ó ti délé. Ó ti rí nù.
Ọ̀gbọ́n tí Máyégún sọ ńjọ́ kan ni.
Kí ló wí?
Ó ní mo fẹ́ràn ìlú Ilé Ifẹ̀ gidi gan, màá sì máa fi ọwọ́ rẹ̀ sọ̀yà pé wọ́n bí mi nítorí ìlú Ilé Ifẹ̀ ni. Ṣé Honourable Rótìmí Mákindé ṣé kò wá gbìyànjú fún ìlú Ilé Ifẹ̀ rárá ni?
Ṣé kò
He performed wonderfully well with his constituency project, and aside that, ó ṣe many things tó ṣe é tọ́ka sí.
Ṣe dáadáa.
Ó ti kọ́lé fún èèyàn rí, àìmọye ọkọ̀ lọ́ra bóyàn, alùpùpù, ọ̀kadà rẹpẹtẹ.
Ó pọ̀
Bí ẹ̀yin bá yabara móore jẹ, èmi rántí kẹ̀kẹ́ Máyégún ní ká nawọ́ ìrànlọ́wọ́ sí aláìní, fẹsọ̀.
Bẹ́ẹ̀ Bá a rán wọn létí.
Gbóyè Ìlá Ọ̀ràngún sí bẹ́bẹ́ tẹ́ ẹ ti yá gbàgbé ni empowerment program for small scale artisans nbi tó ti pín clippers fún àwọn bábà tí ń bẹ ní Ifẹ̀ Federal Constituency, hair dryers ń kọ́ o fún ọ̀pọ̀ hair dressers tó wà ní Ifẹ̀ Federal Constituency bákan náà, tailoring machines fún ọ̀kẹ́ ìmọye fashion designer tó wà ní Ifẹ̀ Federal Constituency and many many other things. Èmi kàn rántí ẹni mo ní kí n béèrè lọ́wọ́ yín o pé ṣé lóòótọ́ ni pé a kì í pẹ́ gbàgbé olóore ni? Mo bí Yorùbá lọ wọ́n bọ̀ wọ́n ní ajá kì í gbàgbé olóore ẹ̀kọ́, pé àgùntàn kì í gbàgbé ilé ìrí bọ̀rọ̀. Àṣeyí àwa gbàgbé Honourable Rótìmí Mákindé bẹ́ẹ̀, aláṣẹ àti olùdarí Oòduà FM tó wà lájẹ́ Bándélé. Ọmọ ṣe o, eégún jẹ́gún lọ kò sájòsà, gbégún bá sì jẹ́gún lọ eégún wòrán eégún ni. Ńgbà tí Rótìmí Mákindé ń bẹ nílé ìgbìmọ̀ aṣojú ṣòfin, òun ni deputy chairman of the House of Rep Committee on Human Rights. Kò sì fi ọjọ́ kan pa ìjókòó ilé ìgbìmọ̀ jẹ rí, kì í pa ìpàdé constituency ẹ̀ nílé jẹ. Honourable Chief Rótìmí Mákindé, àwa ò sí nínú àwọn tí ọmọ yìí rẹ olú ọmọ Àkútè fìwà gboyè of Ìlá Ọ̀ràngún, Máyégún of Ifẹ̀ wàrà, bọ́ba ṣèrú of Ilé Ifẹ̀. You are a special species. I know you are a politician and you are still in politics, but I think you are too silent in politics, sir. Ṣé kò sí nǹkan sà? Kò ní sùn, kò ní rẹ̀ yín sá o. Agan lọ̀rọ̀ ìlú kò ṣeé dágbé, wọ́n sì ní kínní ìkínní rẹ ni. Ó ní ẹ̀wò mọ̀ ń lọ mọ̀ ń bọ̀ nájàre, bó roko tó rodò ọba níbẹ̀ kò ní yín jẹ. Ilé Ifẹ̀ nílòrú yín sà. We've missed your special touch of politics. Ẹ má fi ṣèbínú o, bẹ́yìn ò bá rí bí mo ṣe rí. I am just passing by. Èrò tí ń roko, èrò tí ń lọ sódò, bẹ́ẹ̀ bá rí Honourable Rótìmí Mákindé, ẹ bá ń ké dáadáa o pé gbogbo wa kọ́ la bara mú oore jẹ. Tó àkàndá alóró ọ̀rọ̀ lẹ́nu bíi tejò, Àjàó àrò Awíkóńkó aṣọ lójú ọlọ́rọ̀ ń ó kéde ọ̀rọ̀ mi bàgọ̀. Ẹni ọba súnmọ́ Honourable Rótìmí Mákindé dáadáa, ẹ bá ń ju kínní yìí sí wọn, bóyá àwọn ajẹ́ lè sọ ìhà tí wọ́n kọ sí òṣèlú Ilé Ifẹ̀ lọ́wọ́ àti ìpínlẹ̀ Ọ̀ṣun lápapọ̀. Kí ló dé tí wọn ò díje mọ́? Ṣé bá a bá fẹ́ wọn, ṣé wọn ó sì padà jẹ́ ìpè wa? Ẹ like, kẹ́ follow page mi lórí Facebook, Awikonko TV àti Awikonko TV Live. Ẹ subscribe sí YouTube channel mi, Awikonko TV àtàwíkóńkó TV Live. Ẹ wá ní nǹkan pàtàkì tẹ́ ẹ fẹ́ kájọ sọ, ẹ já sọ̀rọ̀ lórí WhatsApp nìkan, +2349048519362, +2349048519362. Orílẹ̀-èdè Yorùbá ò ní dàrú, ìlú ẹnìkọ̀ọ̀kan wa yóò tòrò mẹ́nẹ́mẹ́nẹ́. Àjò wa ṣe o.
Àṣẹ o.